Aláròye máa wí o.
Nítorí eré ọdún Àjíǹde, àwọn ọmọ ìjọ fẹ́ẹ́ lu akẹ́kọ̀ọ́ fásitì pa. Díẹ̀ ló kù kí ọ̀rọ̀ bọ́nà mi-ín yọ mọ́ wọn lọ́wọ́ nínú ìjọ onígbàgbọ́ kan tí wọ́n pè ní Our Lady of Africa Church, ẹ̀ka ti agbègbè tí wọ́n ń pè ní Mbuya Hill nílùú Kampala lórílẹ̀‐èdè Uganda, níbi tí àwọn ọmọ ìjọ ti fẹ́ẹ́ lu ọ̀kan nínú wọn pa níbi tí wọ́n ti ń ṣeré ikú àti àjíǹde Jésù. Ọ̀kan nínú àwọn ọmọ ìjọ náà, Denis Siswa, tó jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dún kejì lẹ́ka ìmọ̀ òfin níléèwé Kampala International University nílẹ̀ Uganda, ló ṣe bíi Jésù nínú eré tí wọ́n ṣe lọ́jọ́ Good Friday, ìyẹn ọjọ́ Etí Friday, ọjọ́ kẹta oṣù kẹrin ọdún 2026 yìí, láti sàmì ikú Jésù Olùgbàlà. Wọ́n lọ́mọkùnrin yìí kó ipa náà dáadáa nítorí ní kété tí wọ́n gbéra kúrò ní ṣọ́ọ̀ṣì wọn tó wà lójú ọ̀nà tí wọ́n ń pè ní Bosman ládùúgbò Mbuya Hill lórílẹ̀‐èdè náà làwọn ọmọ ìjọ náà ti bẹ̀rẹ̀ sí í lù ú láti ṣe àpẹẹrẹ bí wọ́n ṣe lu Jésù láti ààfin ọba Hẹ́rọ́dù títí dé Calvary tí wọ́n ti kàn án mọ́gi. Ṣùgbọ́n ní ti ọkùnrin ọmọ fásitì yìí, níṣe làwọn ọ̀dọ́ ẹgbẹ́ ẹ̀ lù ú nílùkulù bí ìgbà tó ti ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan tì tẹ́lẹ̀. Síbẹ̀ ọkùnrin náà kò torí ẹ̀ ba eré jẹ́, ó mú gbogbo ìyà náà mọ́ra pẹ̀lú ẹrù igi àgbélébùú ńlá tó ń gbé lọ. Ó ń fẹ́ rọ́jú gbé igi ńlá náà dé ibi tí àwọn ìjọ náà fi ṣe Calvary tiwọn. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Jésù gbé igi àgbélébùú tirẹ̀ dé Calvary kí àwọn ará Jerusalem tó kàn mọ́gi, àwọn ọmọ ìjọ Our Lady ní Uganda kò fún Jésù tiwọn yìí láǹfààní láti dé ààyè tí wọ́n fi ṣe Calvary o, tí wọ́n fi lù ú ṣe léṣe níbi tí wọ́n ti ń fẹ́ kí eré náà dàbí fíìmù àwọn òyìnbó tàbí ohun tó ṣẹlẹ̀ lójú ayé gan-an. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, wọ́n lu Dennis nílùkulù débìí pé gbogbo ẹ̀yìn rẹ̀ ló ń ṣẹ̀jẹ̀. Ìrora ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí kò fi lè dìde mọ́ níbi tó wó lulẹ̀ sí gẹ́gẹ́ bó ti ṣe ń bọ̀ lójú ọ̀nà tẹ́lẹ̀. Nígbà náà làwọn elétò ìlera pàjáwìrì tí wọ́n ń pè ní Red Cross ṣùgbà rẹ̀, wọ́n súnmọ́ láti yára tọ́jú rẹ̀. Nígbà tí wọ́n sì rí i pé ìjàmbá tó ṣe é pọ̀ kọjá ìtọ́jú pàjáwìrì ni wọ́n bá sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn kan tí wọ́n ń pè ní Lamone Health Center nígboro ìlú náà láti tọ́jú ẹ̀ dáadáa. Ìbéèrè tí àwọn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí wá ń béèrè ni pé nígbà tí wọ́n lu èèyàn ṣe léṣe tó báyìí nítorí pé ó ṣe bíi Jésù Olùgbàlà, bí ọwọ́ àwọn wọ̀nyí bá tẹ ẹni tó hùwà bíi Sátánì, àfi kí wọ́n dáná sun òkú ẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti lù ú pa tán. Ọ̀kan nínú àwọn tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ̀rọ̀ pẹ̀lú àwàdà, ó ní bí nǹkan kan bá wà láti mọ àwọn tó súnmọ́ Sátánì jù nínú àwọn aláìgbàgbọ́ ìgbà ayé Jésù pẹ̀lú àwọn èèyàn àsìkò yìí, ìṣẹ̀lẹ̀ yìí gan ti tó láti fi hàn pé àwọn ọmọ èṣù pọ̀ láàrin àwa èèyàn òde òní, torí èmi ò rò pé wọ́n lu Jésù gan tó bẹ́ẹ̀ yẹn kí wọ́n tó kàn án mọ́gi àgbélébùú, gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.